Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́.
Ah, ẹ bá ń gbẹ́nu sí kẹ́ ẹ sọ̀rọ̀ sókè ni.
Ẹ kálẹ́ sà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ kálẹ́ sà.
Èmi gan ò lè gbọ́ yín.
Ẹ kálẹ́ sà.
Ẹ ra sà, orúkọ yín?
Mo wá láti ìlú Èkó. Orúkọ mi ni Òjó Olópọ̀.
Òjó?
Òjó Olópọ̀.
Olópọ̀. Ọmọ bó ní?
Òjó Olópọ̀. Mo jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà ní Ọbọ̀kún Local Government.
Ok, kí ló ṣẹlẹ̀ sà?
Mo mú ẹjọ́ mo mú ẹjọ́ ìyá ìyàwó mi pẹ̀lú ìyàwó mi wá.
Máìkì yẹn ni kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Kí wọ́n ṣe?
Mo wá síbí ní last week pẹ̀lú report tí mo report o. Wọ́n dẹ̀ pè wọ́n, màmá dáhùn wípé ọlọ́pàá tó máa mọ́ lọ́hùn wípé kò sí. Wọ́n dẹ̀ ní kán lọ fún wọn ní Wọ́n dẹ̀ ní kán lọ fún wọn ní ìwé.
Wọ́n ṣeré ni.
Later màmá padà pè padà wípé àwọn tó bá múwèé wá wípé wọ́n máa nà wọ́n, wọ́n máa dojú bolẹ̀. Bẹ́ẹ̀ later ni mo padà gbọ́ pé wọ́n múwèé ẹ̀ lọ. Màmá ẹ̀ tún padà pè, ó tún wá ń ṣépè lóríṣiríṣi wípé kò ní dáa fún kò ní jẹ́ kò ọmọ tó bí Nǹkan tó ṣẹlẹ̀ ní àárín wa, láàrin mi àtìyàwó mi, ó ti máa tó bí 12 years sẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Ó ti máa tó bí 12 years sẹ́yìn. A jà ìjà kan, ó sá lọ sílùú wọn. Nǹkan tó fàdí ìjà, mo fẹ́ kọ̀ tiẹ̀ kéékèèké.
Ẹ ṣeun.
Nǹkan tó fàdí ìjà ni pé a sá ń fa wàhálà ẹ̀, ó sá bọ́ síta, ó sí táǹkì machine, ó sáná sí i. Mo pe àwọn aráalé tó wà nítòsí.
Kí lẹ ṣe fún un tó fi sí táǹkì machine tó ṣáná sí?
Ó ń jáde, kò sọ fún mi. Mo bá fà tó fi jáde, tó sí táǹkì machine tó sáná sí. Mo pe àwọn aráalé kìí jẹ́ wá wá wo nǹkan tí ìyá yìí ṣe. Ó sá ó lọ like bí 3 days. Mo ṣẹ̀ wá ń gbọ́ pé ó ti wà lọ́dọ̀ ọ̀dọ̀ mọ́mì ẹ̀. Mo lọ, a lọ parí ìjà ẹ̀. Ìgbà tó dé, tó padà dé, kò tún ju bí one year lẹ́yìn ìgbà ẹ̀, ẹnìkan tá lọ́fà, ẹni ẹ̀ tó sí ilé ọ̀dọ̀ mi ló gbó tá lọ́fà, ọfà ẹ̀ wá yí sí stroke. Tó yẹ pé gbogbo nǹkan tí mo ní mo ta lérí sickness yẹn, like bí 2 years mo fi tọ́jú ẹ̀. Mi rẹ́, mi rí ìyá ẹ̀, mi rí bàbá, mi rí ìyá, mi rí ẹ̀gbọ́n, mi rí àbúrò, tó sẹ́ńbọ̀dì, kò sẹ́ńbọ̀dì tó fún mi kọ́bọ̀. Fúnra mi mo tọ́jú ẹ̀. Later ló tún gbá ẹ ní ìyá ẹ̀ tún gbé àwọn ìwà kan dé, ló tún sọ pé ọmọ òun, èmi ló sọ ọmọ darọ, èmi ló sọ ọmọ dalábọ̀ ara. Ó tún send owó sí, ó tún lọ bá. Mo ṣàtú, a tún pè mí, mọ́mí ìyá mi pè mí pé ẹ kí n lọ bá, kí n parí ìjà. A tún parí ìjà. Bẹ́ẹ̀gbà tó dé, tó padà dé sọ́dọ̀ mi, kò ju bí 2 weeks sẹ́yìn gbà ẹ, bí fìlà mi ṣe ń sọnù ni.
Fìlà yín sọnù?
Fìlà mi ó ń sọnù torí sẹ́ máa sìn mo ṣe ń gbà fìlà mi ń sọnù.
Fìlà mélòó ló ti sọnù?
Má?
Fìlà mélòó ló ti sọnù?
Fìlà mẹ́sàn-án.
Mẹ́sàn-án?
Mẹ́sàn-án ló sọnù.
Ah, ṣé face cap ni?
Ẹ, face cap téèyàn máa ń gùn fi face cap mẹ́sàn-án ló sọnù. Wọ́n á pẹ̀ ẹ̀gbọ́n mi tó wà ní ilé gbọ́n, ó ṣe pásítọ̀ ló ń ṣe nílé gbọ́n, ṣe òkèrè ìṣòro mi tán nílé gbọ́n, sí èsì òkèrè ìṣòro mi tán nílé gbọ́n. Mo wá pè ó, wá wá sẹ́kọ̀ọ́, ó wá ní ìyá Anna, ọkọ ẹ pé òun pé fìlà ń sọnù bẹ́ẹ̀, eléyìí tó pé tó fi pé mẹ́sàn-án yìí, òun gbọ́dọ̀ gbọ́ pé èmi ń sọnù mọ́. Bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà kò ju bí one month, bórí ṣe ń fọ́ mi nìyẹn. Kò sówó tí mi ná, kò síbi tí mi dé pẹ̀lú ọ̀rọ̀ orí ẹ̀. Tí bá débi á ní wèrè, tí mo dán á ní wèrè, tí kò síbi tí mi ná á ní wèrè, kò sówó tí mi ná. Aṣáàdúpẹ́ fọlọ́, orí ẹ̀ ó lọ, kò lọ tán. Níyà ẹ̀ wá pè mí pé wò ó, ṣebí ẹ bó ṣe ṣe ọmọ náà ló ṣe máa ṣe ẹ́.
Kẹ́yìn lè ṣe ọmọ rẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó ní mo ṣe ṣe ọmọ òun ló náà ṣe máa ṣe ẹ́. 15 days lẹ́yìn ìgbà ni mo l'accident àkọ́kọ́. Wọ́n lé lè lẹ́sẹ̀ mi.
Ẹ tẹ̀síwájú.
Mo l'accident yẹn, wọ́n sọ ẹsẹ̀ di egbò àdá jiná. Mo sá náwó náwó náwó, ẹsẹ̀ san. Last year mo ṣe tí wá l'accident mi tẹ́sẹ̀ kan month 28 coming month ló máa pé yìí ẹ̀ tí mo l'accident yẹ. Nínú accident yẹn ni mọ̀mọ́ ẹ̀ tún ti send owó sí ọmọ ẹ̀ wípé kó máa bọ̀, wípé sẹ́ òun fọ́ ẹ lọ́mọ lẹ́yìn ọmọ márùn-ún.
Mo tún send owó sọmọ ẹ̀. Mo tún padà, mo tún lọ sílùú wọn pẹ̀lú igi méjì, igi méjì mo ti nù gbà ẹ̀. Mo tún lọ sílùú, mo tún lọ sẹ́yìn, mo tún lọ bá ń sọ̀rọ̀, àtúparí, ó tún wá sí Èkó. Bẹ́ẹ̀ kò ju ọjọ́ kẹrin tó dẹ́kọ̀ bí aláìsí bẹ̀rẹ̀ ni bí kí n bára mi ìlú òkè, ibi tí mo ti gbé nílùú òkè, kí n bára mi bẹ̀, kí n bá ìyá mi tó ti kú tipẹ́, kájọ máa ṣe bá ṣe ń ṣe, bí kí n bá ọ̀rẹ́ mi tá a ti jọ ṣeré tipẹ́, tá a ti jọ ṣeré kékeré nílùú òkè, kí n bá wọn di lójú àlá, kájọ máa ṣe. Ìgbà mi máa jìjà kárí wa abo gborí mi. Bẹ́ẹ̀.
Ọmọ mélòó ló bí fún yín?
Ọmọ márùn-ún.
Àwọn ọmọ yín wá ń kọ́?
Ó kó mẹ́ta lọ. Ẹyọ kan ti má rì, ẹyọ kan ló yarí pé òun ní fi bàbá òun sílẹ̀. Ẹyọ kan wà lọ́dọ̀ mi.
Kí lẹ wá fẹ́ báyìí?
Nǹkan tí mo fẹ́ sìn, fìlà mi mẹ́sàn-án yẹn mo fẹ́ gbà inú ọmọ tó.
Àtọdún wo ni fìlà yín ti sọnù?
Ó ti tó.
Ẹ sọ̀rọ̀ sí kíní ni.
Ó ti tó 4 years to 5 years, 4 years to 5 years. Orí ẹ̀ dẹ̀ ń wọrí mi. Ìsín ọmọ kan tó inú ọmọ tó gbé, ọmọ tó kó lọ, ìyá ẹ̀ fẹ́ kọ wọn, ó fẹ́ kọlà fún wọn. Ọmọ kan lórí kọlà fún àwọn tó kù, àwọn tó kù sá, ó já wá wà sójú ọmọ ẹ̀. Ọmọ obìnrin ni, kì í sọ ọmọ obìnrin, kì í sọ ọmọ ọkùnrin.
Níbo lè àwọn tẹ̀ ń sọ, níbo wọ́n ń gbé?
Wọ́n wà ní Iléṣà pẹ̀lú ẹ̀.
Iléṣà?
Pẹ̀lú ìyá wọn.
Pẹ̀lú ìyá àtìyàwó yín náà?
Àtìyàwó mi náà.
Kí lorúkọ wọn?
Ìyá mọ̀mọ́ Sanmi, mọ̀mọ́ Sanmi, ìyá kò sọ bẹ́ẹ̀.
Ṣé ẹ ti jáde tí wọ́n ní fìlà yín tó sọnù ló mórí fọ́ yín ni?
Bẹ́ẹ̀ ni, mo ti jáde, wọ́n ní fìlà tó sọnù jẹ́ kó rí fọ́ mi. Gbogbo òun náà dẹ̀ mọ́ sí gbogbo ẹ̀ ń gbà.
Fìlà mẹ́sàn-án?
Mẹ́sàn-án, nine ló sọnù. Tó bá yọjú, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ jẹ́ sí ọkọ sọmọ pé fìlà ọkọ ń sọnù àbí kò sọnù. Ǹjẹ́ ẹ̀gbọ́n ọkọ ẹ̀ wá wípé kó má jẹ́ kí fìlà sọnù mọ́ àbí kò wá?
Fìlà mẹ́sàn-án. Yà, kí lẹ́ pé ó kọ ìyá ìyàwó yẹn?
Bọ́sẹ̀ Ọlọ́fintúyì.
Bọ́sẹ̀.
Ọlọ́fintúyì.
Ọlọ́fintúyì.
Mọ̀mọ́ Sanmi, mọ̀mọ́ Sanmi, mọ̀mọ́ Àṣìṣì.
Níbo wọ́n ń gbé?
Kò sọ bẹ́ẹ̀, níwájú the Apostolic Church, Ìkìnwá.
Níwájú church yẹn wọ́n ń gbé?
The Apostolic Church, Ìkìnwá.
Tíwájú ẹ̀ ni wọ́n ń gbé, àbí?
Níwájú ẹ̀ gangan, opposite the Apostolic Church ní Ìkìnwá.
Iṣẹ́ kí wọ́n ṣe?
Ìyá ó ń tọ́tí.
Iṣẹ́ kí ni ìyàwó yín ṣe?
Ìyàwó mi ó ń jẹ, ó ń lo ẹ̀rọ atako tó ta ọjà.
Ṣé ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni ní?
Ìlú kò sí anything.
Ọ̀dọ̀ màmá ẹ̀ ló ń gbé báyìí?
Mẹ́lù.
Kí ló kọ ìyàwó yín tiẹ̀?
Fúnláyọ̀.
Fúnláyọ̀.
Fúnláyọ̀ ló pọ̀ ńgbà tó wà lọ́dọ̀ mi mọ̀ bóyá ó ti wá change orúkọ ńgbà tí bó ti padà ń jórúkọ bàbá ẹ̀sìn mi wá lè sọ.
Ó yẹ ẹ tún wọn pé, ẹ tún wọn, ẹ tó kọ wọn dá.
Mọ̀mọ́ ìyàwó mi, Bọ́sẹ̀.
Bọ́sẹ̀.
Ọlọ́fintúyì.
Ọlọ́fintúyì.
Ìyá Sanmi.
Ìyá Sanmi.
Ìyá Àṣìṣì.
Ìyá Àṣìṣì.
Ìyá kò sọ bẹ́ẹ̀.
Ah, ah, ẹ dúró.
Ìyá kò sọ bẹ́ẹ̀. Ìyá kò sọ bẹ́ẹ̀.
Ẹ dúró, ẹ dúró. Ìyá Sanmi.
Ìyá kò sọ bẹ́ẹ̀.
Ìyá Àṣìṣì.
Alẹ́ Àṣìṣì.
Ìyá kò sọ bẹ́ẹ̀.
Ìyá kò sọ bẹ́ẹ̀, níwájú the Apostolic Church, Ìkìnwá.
Ní Ìkìnwá.
Ìlú Ìkìnwá, níwájú the Apostolic Church.
Ìkìnwá.
Ìkìnwá.
Yá, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Bọ́sẹ̀, ìyá Sanmi, ìyá Àṣìṣì, Màmá kò sọ bẹ́ẹ̀.
Màmá kò sọ bẹ́ẹ̀. Níwájú the Apostolic Church, Ìkìnwá.
Ní Ìkìnwá.
Nílùú Ìkìnwá.
Ẹ̀yin tẹ́ ẹ wà lágbègbè yẹn, tẹ́ ẹ sì mọ̀ wọ́n dáadáa, ẹ bá wa pe màmá wípé ọmọ Nàìjíríà fẹ́ rí wọn o. Tòun ti ìyàwó arákùnrin yìí, kí ló kọ ìyàwó yín?
Fúnláyọ̀.
Fúnláyọ̀. Ẹ̀yin náà gbọ́n tí wọ́n sọ wípé ìrìn àjò táwọn rìn ni wọ́n jẹ́ káwọn mọ̀ pé orí fífọ́ tó ń fọ́ àwọn yìí. Ǹjẹ́ lórí fọ́ yín kẹ́yìn?
Ah, mo sì rí nígbà tí mo dé bíbá.
Ǹjẹ́ orí ti fọ́ yín bíbá yìí náà? Ojoojúmọ́ lórí ń fọ́ yín ni?
Ẹni tátẹ́gùn bá fi lè fẹ́ wá.
Ah.
Tátẹ́gùn bá fẹ́ wá.
Tátẹ́gùn bá ti fẹ́ wá báyìí, orí fífọ́ dénú.
Ó máa kiri.
Wọ́n wá ní fìlà yín mẹ́sàn-án tí wọ́n kó lọ ńlọ́kọ̀ sí ẹ̀.
Olókọ́ sí.
Nígbà wọn ti jí fìlà àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, kí ló tẹ̀ lé fariwo ta?
Mo fariwo ta.
Mo fariwo ta, ó fàjà tó yẹ pé tí bá fariwo ta, ó máa jáde lọ like ibi 3 days, 4 days, kò ní wálé.
Ọmọ bó lẹ́yìn?
Ọmọ Iléṣà náà ni.
Iléṣà lẹ́yìn náà?
Iléṣà ni.
Ah, Iléṣà sì làwọn náà.
Iléṣà náà ni. Kì í ṣe local government bẹ́ẹ̀, kì í ṣe.
O. The same local government ni.
Òbòkun local government.
Àwọn
Kí n wá lo ọmọ ọ̀tán lélẹ̀ mi.
Àwọn òbí yín kọ́?
Òbí mi méjèèjì ti ṣaláìsí.
Àwọn ẹbí yín kọ́?
Ẹbí mi kan wà ní ilé gbọ́n ní Ọ̀yọ́ State, ẹ̀gbọ́n mi Sunday mi, Pastor Sunday Olópọ̀.
Ok, Bọ́sẹ̀, ìyá Sanmi, ìyá Àṣìṣì, ìyá Kọ̀sọ́bẹ̀.
Níwájú the Apostolic Church.
Ní Ìkìnwá, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o, ẹ̀yin àti Fúnmiláyọ̀ ọmọ yín, a fẹ́ rí yín lọ́jọ́ Friday ẹ o, ọ̀túnla lọ́jọ́ Jímọ̀, a fẹ́ rí yín lágídígbò, a fẹ́ rí yín lágídígbò.
Fúnláyọ̀.
Arákùnrin ti ní orí fífọ́ nígbà ń fún òun kí ní sàn òun káàkiri, wọ́n sì ní fìlà òun tí Fúnmiláyọ̀ ọmọ yín tó kó mẹ́sàn-án náà ló fà á o. Àwọn òwá tí ìgbàgbọ́ torí pé àti rí, ṣùgbọ́n torí pé ẹ̀ wá láti fọkùnrin láǹfààní kó sọ tẹnu ẹ̀. Ó ti wá sọ tẹnu ẹ̀ báyìí o. Ọmọ Nàìjíríà ń retí yín. Ẹ ti gbọ́, ẹ dìde, ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.